Ikọ̀ ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú ADC bí ikọ̀ náà ti ń ṣìpẹ̀ fún ìbò adíje dupò gómìnà Bíyì Ọtẹgbẹ̀yẹ gbé ìpolongo ìbò náà dé abúlé Mẹ́kò, ọjà àti àwọn ibùdókọ̀ nílùú Abẹ́òkúta bí wọ́n ti ń bẹ̀bẹ̀ fún ìbò lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó ń bọ̀ yìí.
Jáde dáadáa, ká lọ tuntun, ká lọ dìbò wa. Ẹgbẹ́ wo la fẹ́ dìbò fún?
Adíje dupò gómìnà Bíyì Ọtẹgbẹ̀yẹ fi dá àwọn èèyàn náà lójú pé ìjọba rẹ̀ yóò ró àwọn oníṣẹ́ ọwọ́ àti àwọn ọlọ́jà lágbára àti ìpèsè iṣẹ́ pẹ̀lú bí wọ́n bá dìbò yàn án sí orí ipò.
Ká dì í kó kún. Ẹgbẹ́ wo la máa dì í fún? Kí ni àmì ìdánimọ̀ ẹgbẹ́ wa?
Ikọ̀ náà tí wọ́n pe àkórí ìpolongo rẹ̀ ní "Ẹ jẹ́ kí á tó ìpínlẹ̀ Ògùn" ló dé ojú ọ̀nà Ajébọ̀, Ọbalẹ́ńdẹ́, ọjà Kárà, Eléwéẹran, Àdàtàn, Ẹlẹ́gà, Láfẹnwá, Panṣẹ́kẹ́ àti ibùdókọ̀ gbogbo nílùú Abẹ́òkúta.